Mò ń wò yìí, Àdìgún kọ́ yìí. Áwù, igbó ló gbá sí ológun.
Ó tó jọ́ mẹ́ta sà.
Ojú rẹ̀ rèé.
Ẹ ra sà.
Abó wá fogun jà mí ni.
Ọlọ́wọ́ jẹ bàbá.
Ọ̀kàrẹ̀, ó yá, fìkàlẹ̀ sí, fìkàlẹ̀ sí.
Ẹ ṣé sà, ẹ ṣé gan sà.
Fìkàlẹ̀ sí.
Ẹ ṣé bàbá.
Ọ̀kàrẹ̀. Èmi alolo bá wá bí.
Ẹ ṣé bàbá mi, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Ọ̀kàrẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì mọ̀ pé mo ṣẹ̀ darapọ̀ mọ́ ọmọ ogun orílẹ̀-èdè yìí ni. Àwọn ní Yorùbá bọ̀, wọ́n ní bí ọmọkùnrin ò tó. Wọ́n dẹ̀ tún sọ pé ó sì bí òwe bàbá mi. Ẹ dákun, ẹ
Ó pa mí, ó pa mí, ọ̀kàrẹ̀.
Àṣẹ bàbá. Wọ́n sì ní tágbà fi jẹ̀kọ́ abẹ́wé ló wà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo nídìí àwọn kankan lọ́dọ̀ yín bàbá.
Bí kíni sọ̀rọ̀, kò séwu.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé a máa ń fàyà ara wa lójú ogun. Nǹkan tó jẹ́ pé tí wọ́n bá yìn mí bí wọ́n tó bí ẹgbẹ̀rún, tí wọ́n bá yìn mí kọ́ mọ́ wọlé.
Ayé tánu.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe pé nù bàbá mi.
Ó wà á yín.
Ẹ ṣé bàbá. Èkejì ẹ̀wẹ̀, mo ní ìdíwẹ́ ẹ̀ tó bá dójú ẹ̀ tán, tó bá tílẹ̀ bá pọ̀ fírí, àmọ́ bẹ̀rẹ̀ sí mọ́ sára wa gan o.
Ẹ mọ́ ń gúnra yín kọ́ ọ́n.
Gan.
Ó kí bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀ pẹ́.
Ẹ ṣé bàbá mi.
Gbogbo ẹ̀ ló wà ń kápá mi.
Ọlọ́run jẹ́ pẹ́ fún wa bàbá.
Ó kéré, ó kéré, eléyìí ò kéré.
Ẹ ṣé gan bàbá.
Ó kéré ju tí mo lè ṣe fún ọ lọ.
Ìyá.
Kò séwu, ṣùgbọ́n yóò ná ọ lówó tó pọ̀.
Bí èlò ní ọ̀nà mi bàbá?
Owó ńlá là ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí, yóò tó 50,000.
50,000 ẹ fẹ́ pé màá fún yín 60,000 bàbá.
Iṣẹ́ òun ti dàn lára rẹ. Ó káre.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé gan bàbá. Ṣé bí báǹkì yẹn náà lẹ̀sìn lọ àbí?
Bẹ́ẹ̀ ni, ó pè mú ń lò.
Ẹ ti láìkí ó pè ju bàbá. Màá sí sí yín sìn. Ó ti lọ.
Ó ń dà sáwò.
Kò lè sà.
Ó ṣeun, ó káre.
Yes, sir.
Èmi náà jọ lójú. Ó yá, ẹ̀yin tó láyé, adópẹ̀tùjẹ̀dà. Ó ṣeun, ó káre. Òun rèé, ẹrù rèé. Ó yá, gbé mi.
Èmi bàbá?
Irọ́ fi hánu ni àṣà wèrè. Gbé kíní mi ò jẹ́. Ó káre, ó ò gbúdọ̀ pọ̀ ó, tó bá pọ̀ tí ó ta. Níbo gbéra ńlẹ̀. Ó ti dọkùnrin, ó ti dọkùnrin mẹ́wàá.
Ó lọ́rùn.
Pé ó káre, ó káre. Sórí bó o ti gbé mi ń, ó ti dà pátá.
Irọ́ ni o.
Tẹ́yìn bá forí sàpáta kí yóò ṣe?
Fífọ́ ní fọ́ bàbá.
Bẹ́ẹ̀ ni, apá ọ̀tọ̀ ò lè kọ́ mọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá.
Ó yá, gbéra ńlẹ̀ mọ́ lọ. Ó káre.
Èmi náà tó pé yìí.
Ó káre.
Ẹ ṣé gan.
Ó ti dọkùnrin, ó ti dọkùnrin. Ó káre, ó káre, yóò dáa fún ọ. Ọmọ rí bí yán. Jẹ́ wá wo owó tó lóun send sí mi. Kí rèé? Ṣé rí pé wèrè lọmọ yìí? Ṣe bó lóun send owó sí mi ní? Àsótó request sínú Opay mi ní. Èsè kí n yá lówó kọ́ òun. Ẹ̀yin tó láyé, kí ẹ dojú ìjà kọ́. Tó bá yìn lọ́ta kan kí márùn-ún wọlé. Tó bá yìn ní márùn-ún kí 10 wọlé. Tó bá wọ́n rẹ́ni tó yìn 10, ẹ dọ́gbọ̀n lù ú. Bó ti wọ tiẹ̀ ti ta. Dúró awo, o sì bá ń like rẹ̀, kó comment, kó share rẹ̀, kó sì follow mi, yóò dáa fún ọ. Ó káre, ó káre, ọmọ rẹ bí yẹn, yóò dáa fún ọ. Tí ò ní ta.